This place, why?
Our pep still plenty.
Ẹ fún mi lóúnjẹ.
Ṣé you get?
Ẹnu gbẹ. Madam.
Kí ló ṣe? Kí ló rẹ wá ṣọ́ọ̀bù wa?
Ẹ fún mi ní búrẹ́dì.
Kí ni? Bọ́tà, bọ́tà, bọ́tà! Bọ́tà! Kí lè ṣe ṣọ́ọ̀bù wa bọ́tà?
Ẹ fún mi ní búrẹ́dì.
Àní búrẹ́dì àtà búrẹ́dì, máa lọ, máa lọ, máa lọ. Máa lọ, àní búrẹ́dì. Àní búrẹ́dì, wọ́n máa lọ, kí lè ṣe?
Ẹnu gbẹ.
Madam, madam.
Ẹ fún mi ní búrẹ́dì.
You buy market for me.
Ẹnu gbẹ.
Hello, madam, calm down. I want to buy something. Hey, I want to buy something.
Ẹ fún mi ní búrẹ́dì.
Do you have
Ẹnu gbẹ. Ẹnu gbẹ.
Getting my
What does he want? Give it to him. I will pay.
He doesn't have money. I'm not selling.
I will pay. Don't worry, I will pay. Just give it to him.
I can't sell for madman. It's not my fault. I can't sell. What is this? What do you want to buy?
Ẹnu gbẹ.
I don't have. I don't have.
Ẹ fún mi ní búrẹ́dì.
A ní mi ò kí ń tajà fún ọ̀rẹ́ ẹsẹ̀.
Ẹnu
Mo ò kí ń ta mọ́ọ̀dù máa lọ. Máa lọ kí wọ́n ṣe ṣọ́ọ̀bù mi náà. Mọ́ọ̀dù máa lọ sẹ́ mi ò ta fún ọ̀rẹ́.
Ẹ fún mi ní búrẹ́dì.
Wá rí. Wọ́n bọ̀ ọ́, ìwé dúró fún mi.
Ẹnu gbẹ. Ẹ fún mi ní búrẹ́dì.
A ní bẹ̀rẹ̀ kúrò bí. Mo ní kó kúrò bí. Are you mad? Are you stupid? See madman in our shop, you are still shouting. Are you, mo ní kó kúrò bí. Ìrèlè máa lọ. Mo ní máa.
This world has turned against me. It seems I have no one. Every night and day, eji m akwa mere nri. This world has turned against me. It seems I have no hope. Every night and day, eji m akwa mere nri. This world has turned against me. It seems I have no one. Every night and day, eji m akwa mere nri. This world has turned against me. It seems I have no hope.
Where you do me na? No come use your kẹ̀kẹ́. Na kẹ̀kẹ́. Tálájì bá ti dé, ẹ sọ fún wọn pé mo kí wọn káàbọ̀ o.
Eh, wetin, which song you dey hear like this? See that, see that, see that person. See that woman.
Hello?
That one wey dey
What's the best my shop? Wow. They just drop my goods now. I'm coming right now. I'm coming right now. Yeah.